Gistlover tó lọ ń bá ń fi ẹ́ pa owó ni. Gbogbo èpè tán bá ṣẹ́ fún ọmọ ẹ, ìwọ fúnra rẹ̀ ló orchestrate èpè yẹn. Gbogbo aburú tán bá ṣe fún ẹ, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo dẹ̀ máa sọ fún ẹ again. Tó o bá drag bàbá ọkọ ẹ, wọn ò ní ever drag ẹ fún DNA. Wọ́n ti wá drag ẹ fún DNA. Gistlover ló yẹ kó lọ máa bájà tó ń drag bàbá ọkọ ẹ, because nígbà tí ọkọ ẹ kú, nígbà tí bàbá yẹn tó lọ grant interview lọ́dọ̀ BBC, wọ́n ṣe ń kọwọ́ bọ bàbá yẹn lẹ́nu tó bàbá yẹn ò sọ much. I saw that man was trying to defend the family, and the man was like, ọ̀rọ̀ family ni, ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé. It's quite unfortunate bí Nigerians ṣe máa handle nǹkan, just like ọ̀rọ̀ ọjà tó ṣẹlẹ̀ sí mi. Ọ̀rọ̀ ọjà tó ṣẹlẹ̀ sí mi later nìyẹn, bọ̀ jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀. Ìyàwó Angel, you are the one setting yourself up for dragging from day one. The day you gave birth to your son, ọmọ tó máa ṣoríire, tó máa là, tó máa lù, Gistlover posted it that wọ́n olórin o, ó bímọ o, àmọ́ èèyàn kan tó jẹ́ èèyàn pàtàkì nílùú, ó sọ specifically, ìyẹn Gistlover, ó ní ọba. So Gistlover ó ti set ọba yẹn fún dragging. Má gbàgbé pé Gistlover àti Esabod wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kí gbogbo ẹ̀ máa hógè, káyé everything máa bàjẹ́, àwọn ò níṣẹ́ lọ́wọ́. Fún mi lánàá dá aṣọ, fún mi ní blue yẹn. No, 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 aṣọ tó lè ran aṣọ ọrùn mi ni mo fẹ́ fún, because this style is very beautiful. Kí gbogbo ẹ̀ máa hógè ní Gistlover máa jẹun nínú ẹ̀, kí gbogbo ẹ̀ kó máa hógè. This is another beautiful fabric you can use. Imagine tí bàbá yín wá shoe and bag àti gèlè tó mad. Ẹ kò imagine ara yín, ẹ kò imagine ni o, ẹ tí ì rà o. Ẹ kò imagine kí n fi material yìí bá yín rán aṣọ tí mo wọ̀ yìí. Ìyàwó Angel, mo fẹ́ play àwọn fídíò kan fún ẹ. Gistlover ó ń pẹ́ mi, ó ń sá fún mi. Ṣóyé òun ni ò ṣe gbé fídíò Mama Angel sórí page ẹ̀. I understand the game. Sori, the more you drag your father-in-law, the more you make food for bloggers. As you can see, I have my business. I'm doing well. I am not after monetization. I have not received dime from social media in my whole life. The last time I made money on Facebook, it was on Lizzy Anjorin too. This Lizzy Anjorin one, I don't know what happened. I have never received a dime. And the money I received from Lizzy Anjorin too, what did I do with it? I dash it out to people. I don't want social media. I don't want social media money. I prefer to give the money to those that really need it, so that they can pray for those that used to give me star. Ẹ má fún mi star lórí péjì yìí o. Ìyẹn lórí Lizzy Anjorin one. Ẹ má fún mi ní, ẹ kò bá mi raṣọ. Ẹ bá mi, mo láṣọ lólówó pọ́kú, aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà, aṣọ ọmọdé wà, aṣọ àgbà wà. Ẹ kò bá mi raṣọ, ẹ má fún mi ní star lórí ẹ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé everything you buy from me every month, we give back to the needy. We give back to the needy. So now, mo fẹ́ kí ìyàwó Angel kó gbọ́ nǹkan kan, ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí. Wàá rí wípé Ṣẹpẹtẹrì ó dúró patiently, ó dúró di àsìkò tí Very Dark Man tó wọ tó ní issue. Wàá rí pé ó ti relaunch rẹ̀ padà. Ṣẹpẹtẹrì Gistlover ti relaunch rẹ̀ because ó mọ̀ pé Very Dark Man ó dàbí egungun tá a so májá lọ́rùn ni. Though ẹgbẹgbẹ̀rún ẹ̀ ò lè dá Very Dark Man dúró, but you know, at times you just feel like kán lọ jẹ̀gbẹ́, just like mo ṣe ń drag àwọn èèyàn recently. Tó yẹ pé gbà kan ni màá ti bẹ́ síta, màá ti ní mò ń gbèjà. Wàá rí pé èmi gan ò gbèjà anybody mọ́. Ọmọ jà fúnra ẹni, kò sí jà fojú. The only people I can defend here are people that are my friends, people that celebrate me and people that I celebrate. Those people, if you come for them, you will be in soup. Ṣó ti yẹ? You will be in soup, you will be in soup. Mo rí pé òun avoid mi ní gbogbo ọ̀nà because Gistlover, nǹkan tí mọ́mí ẹ̀ ń jẹ́ lẹ́kún tó sùn síta, ordinarily orí page ẹ̀ ló yẹ kó wà.
O ò fẹ́ kí n analyse ẹ̀, o gbé lọ sórí page tó ń wẹ̀. It's all good, but thank God you posted this Angel's conversation. Ìyàwó Angel, chances pé o máa ṣe DNA ó slim. Ta ni bàbá ńlá kú bàbá gbogbo wa tó máa ní kó ṣe DNA? Ta ló bẹ́ẹ̀ bímọ ẹ̀? Ta nínú ìyálàyà wa tó fi ẹ́ fọ́kọ ẹ̀? Are we your husband's family? No. Are we your family? No. Do we have any right to tell you to go and do DNA? No. No, nobody. But let me tell you something. Before they even ask for DNA, I've told you so many things. But ó wà dì fún ẹ láti jáde láti ṣe nǹkan tí mo ní kó ṣe. Jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Ọjọ́ tó bá ṣe DNA, ọjọ́ ẹni Gistlover ò ní jẹun mọ́. Ọjọ́ Ẹlẹ́sàbọ̀dọ̀ ò ní jẹun mọ́. Ọjọ́ tó bá ti ṣe DNA, ọjọ́ ẹlẹ́bí máa pa gbogbo àwọn bloggers. Ọjọ́ tó bá ti ṣe DNA, ọjọ́ tó bá ti ṣe DNA, ṣó ti yé? Sórí DNA yẹn, Gistlover, Esabod need it more, more than you. Ó ti yẹ. If you don't do the DNA, it's nobody's business. If you don't do the DNA, it's nobody's business. As a matter of fact, that DNA is like you putting food on Esabod's, Gistlover's table. If not for that DNA, sincere with you, nobody need that DNA. The reason why you need that DNA, I'm going to play you a video today. Maybe you will understand my point. Tí n bá ṣàbòsí pẹ̀lú ẹ, mo ṣàbòsí pẹ̀lú ara mi. Tí n bá ṣàbòsí pẹ̀lú ẹ, ó ti bí ọmọ, èmi náà ti bí ọmọ. Sórí Ṣẹpẹtẹrì, mo mọ́jú ẹ lọ. Ṣẹpẹtẹrì, mo mọ́jú ẹ lọ. Ṣé ti yẹ? Let me play this video for you. Maybe you understand why you need to do DNA. It is not a must you do DNA there. It is not a must you do DNA. But if you do that DNA, it will help you. Sórí a máa ń ralé ayé gbé gẹ́gẹ́ bí abiamọ. A máa ń ralé ayé gbé fún ọmọ wa, a máa ń ralé ayé gbé fún ara wa, a máa ń ralé ayé gbé fún àwọn ọkọ wa. I will play you this video, you will understand me. By the time tí bá play video yìí, ó máa yé ẹ. Reason mo sọ pé number one, if you are not too sure of the paternity of your son, kò yẹ kó bá bàbá ọkọ ẹ̀ jà, bàbá yẹn ló yẹ kó bá dọ̀rẹ́. But if you are sure of paternity of your son, it's simple. Tó bá gba sample, ìwọ náà lọ pé another doctor tó máa gba sample. Ṣé o mọ̀ pé Gistlover ló sìn ẹ́ débi tó wà lénìí? Gistlover ló máa da owó DNA títí ẹ sílẹ̀. Tí sórí DNA kan wà general, èyí tí court order fún baba Angel, òun náà máa gbé private doctor tiẹ̀ náà wá, ó máa gbà nínú sample. Ìwọ náà gbé private doctor ẹ wá, á gbà nínú sample. Ó ti yé? So tán bá ti rí pé oníkálukú yín mú private doctors wá láti gba samples fún DNA, àwọn major one tó fẹ́ gba sample lọ fún court, wọn ò ní lè tamper pẹ̀lú result. Tó bá dẹ̀ fẹ́ ṣe sample yẹn, jẹ́ kí n play video yìí tó máa yé ẹ. Let me play this video. This happened to me. Èmi gangan gan ni kíní ìṣẹ̀lẹ̀ sí. Sórí Esabod, mi ò bá jà, mi ò bá ta, mi ò mọ̀ pé ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover, but mo realize pé ọjọ́ tí mo bímọ, Gistlover gbé ọmọ mi síta. Mo dẹ̀ realize pé Gistlover bẹ̀rẹ̀ sí ní pitch ọmọ mi pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́. Gbogbo yín lẹ ti rí picture yẹn. Jọ, anybody tó bá ń wò mí, tẹ bá ní picture yẹn, bá mi send ẹ̀ surface line mi, kẹ wá sọ fàdé kẹ pé kó fún wa. Those of you following Gistlover, you must have seen that photo. Bí mo ṣe bímọ tán, láì ṣe Gistlover, láì ro Gistlover, Gistlover bẹ̀rẹ̀ sí ní pitch, ó bẹ̀rẹ̀ sí ní pitch my royal father Aláàfin of Ọ̀yọ́ pẹ̀lú Florida. Esabod sọ wípé èmi kọ́ ni mo bímọ. Gbogbo wọn sọ pé oyún rọ́bà ni mo gbé. Later, èmi àti Esabod ò já o, bọ̀ èmi ò mọ̀ pé Esabod ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Èmi ò mọ̀, bọ̀ mo kọ̀ rí pọ́n bẹ̀rẹ̀ sí ní drag ọmọ kókó yẹn. Mo mọ̀ pọ́n bẹ̀rẹ̀ sí ní drag ọmọ kókó. Wọ́n wá sásábẹ́ wípé mo ṣépè fọmọ ní 2019. Èmi àti yóò mọ̀ nígbà yẹn wípé Ṣẹ̀pẹ̀tẹ̀rì ló ń ṣiṣẹ́ yẹn. Even gbogbo iṣẹ́ 2019 yẹn, Ẹ rí wípé Ṣẹ̀pẹ̀tẹ̀rì máa ń lu ọmọ afẹ́ ẹ̀ láti attack a lot of people. Èmi nìkan kọ́ ni first victim jẹ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Ẹni tó drag recently, ìyá àbèjì tó drag recently, ẹ rí pé ó ti sá pamọ́ sí abẹ́ ọmọ afẹ́ ẹ̀ láti drag yẹn náà ní last year. Tí ó ti yé yín? Esabod wá ṣe fídíò kan. This was the video that prompted me to do my DNA, like to conduct the DNA test. My husband was like, no, that he doesn't need it. I said, we need it, sir. Ẹni kí ni reason? Oṣù 9 gẹ́rẹ́gẹ́ mo ṣègbéyàwó ní July 17, mo dẹ̀ bímọ ní May 1st, which is oṣù 9 gẹ́rẹ́gẹ́. Dóò ara ìyá yín ti gbẹ kan, gbogbo bọ́rìsì gbogbo ẹ ti gbẹ, gbogbo ọ́ìlì yẹn ti kò yé yín, so ara ìyá yín kò yé yín, kò yé yín kan tí mi sọ. Ẹ máa rẹ́rìn. Anybody tó bá rẹ́rìn inú yín, máa dẹ̀ block ẹ̀. Mo fura àwọn tó ń bá rìn, ó mọ̀ pé iṣẹ́ táwọn fi ń jẹun lélẹ́yìí, iṣẹ́ tí àwọn fi ń jẹun gangan gan lélẹ̀. Mo wish kó jẹ́ pé mo mọ̀ ẹ́ dó ńgbà tí èmi náà tí mi ò tètè mọ̀ bó ṣe ń ṣe ilé mi náà ṣe ń ṣe lẹ́yìn àwọn Esabod àti Gistlover. Àmọ́ gbà tí mo rí pé ẹ̀mí ti fẹ́ bọ́, ẹ̀mí ti fẹ́ tán lẹ́nu ọmọ ọlọ́pẹ́, ọmọ ìyá mi, mo yíjú ìjà sí wọn ni o. Bọ̀ kí n tó yíjú ìjà sí wọn, máa bọ̀ ibi tí mo mú ẹ lọ rè. Ẹ bá mi tag ìyàwó Angel, ẹ bá mi tag màmá Angel, ẹ bá mi tag daddy Angel, ẹ tag dada, ẹ tag òbẹ̀mùbẹ́mú, ẹ tag gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí bá kàn. Mo fẹ́ kẹ́ gbọ́, ẹ̀yin èèyàn kan, mo fẹ́ kẹ́ pay attention. Do you know that when Esabod was staging this show against me, ǹjẹ́ tó bá sọ fún èmi àti yín wípé ẹnu ìṣó ti record Mr. Lawal, ó ti gbé lọ fún Esabod, ta ni nínú yín tó máa gbàgbọ́ pé ẹnu ìṣó ti secretly record Mr. Lawal, ó ti gbé lọ fún àwọn Esabod àti gbogbo àwọn speakers? Tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o. Ìyàwó Angel, gbogbo allegations tí wọ́n fi ń kàn ẹ́ lórí social media yìí, mo fẹ́ kó mọ̀ pé Gistlover ó ní àwọn àṣírí kan lọ́wọ́. Sórí ẹni tó ń stage show fún ẹ lórí Facebook yẹn, mo shock ẹ lẹ́nu. Ṣó mọ̀ kán jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Esabod ni? Wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. They are only playing you around. Wọ́n kàn ń touch you emotionally because they need money. Ìṣòro titi ẹ ló ń jẹ tiwọn, ẹkún àtìbánújẹ́ titi ẹ òun ló ń di ọbẹ̀ fáwọn. Sórí ẹni tó ń ṣe show fún ẹ, tó ń hámà ẹ yẹn, wàá rí pé ó hard fún Gistlover láti attack ẹni yẹn back. Wàá rí pé Ṣẹpẹtẹrì Gistlover ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wá. Rate tán fi máa ń mú 360, tán máa fi amend, tán máa fi merge against ẹ, ó máa shock ẹ. Èmi náà mọ̀ pọ̀ rẹ ni gbogbo wọn until ìjọ́ tí mo dì mẹ́ fit pé mo fẹ́ fèsì wọn back. Sórí nígbà tí Esabod ṣe show yìí, tó bá sọ fún àwọn èèyàn wípé ẹnu òṣó ní connection, Ṣẹpẹtẹrì ní connection, àwọn ọmọ onítíátà ní connection pẹ̀lú Esabod, wọn ní irọ́ ni. Torí one on one, Ṣẹpẹtẹrì ti pè mí, Alice ń gbọ́n ló bímọ, ṣé wọ́n ló gbóyún ẹ̀ ṣá? Àpòlí ṣò ń ṣe èrè ni? Ṣé o rí pé mo lóyún? O rí pé tí máa ń ṣe show, mo máa ń jókòó ni. Àwọn ní àkí má bínú, òun rò pé ìgbà tó ń gbọ́ pé mo bímọ. Mo ní irú question lórí burúkú wo ni o béèrè bẹ́ẹ̀ yẹn? Ṣó ti yé yín nǹkan tí mi sọ? Now let's listen to this video.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó pé ó mú mi ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ kú ewu ọmọ o. Ẹ ń tèmi á sọ ni wípé.
Ẹ kú ewu ọmọ. Wàá rí i pé ọjọ́ tí mo bímọ tí Gistlover gbé fèsì ọmọ kókó jáde ní Esabod náà jáde. Ọjọ́ tẹ́sàbọ̀dù ń ṣe show yìí, ọjọ́ kẹta ọjọ́ yìí, ẹnu ìṣó sì gba owó. Ọjọ́ tẹ́sàbọ̀dù ń ṣe show yìí, ẹnu ìṣó sì gba owó. Ọjọ́ tí mo bímọ gangan gan, Gistlover dẹ̀ rán èèyàn tó wà ní entertainment industry. Bọ̀bọ́ yẹn wà ní Amẹ́ríkà. Ó ní kó pè mí, mi ò mọ̀ pé ní yẹn screen video èmi.
Ẹni ẹ tún ní kí n lọ gbé fídíò sí ojú ọmọ mi, èmi náà gbé fídíò sí ojú àwọn ọmọ mi. Tẹ bá rí tí mò ń wọn àwọn ọmọ tiwọn náà lépè, ẹni tó ní làákàyè nìkan ló máa mọ tí àwọn pípọ̀ yìí ti ṣe fún mi. Ìyàwó Angel, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Asat ìjọ tí mo bímọ yìí, ẹnu ìṣó ti pack gbogbo voice note, wọ́n ti disseminate ẹ̀, everybody ti ní audio yẹn lọ́wọ́ tí gbogbo wa ò dẹ̀ mọ̀. Téèyàn kan bá jáde lọ́jọ́ yẹn pé ah, bóyá ẹnu ìṣó ti ṣe báyìí báyìí báyìí, ẹ máa nírò. That is why on social media, ọ̀rọ̀ ṣòro dá sí, ọ̀rọ̀ ṣòro dá sí lórí social media. Tó bá lọ tìtorí àwọn ará social media lọ gba ìpè àti ègún, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fún yàn. Bí àwọn tó ń fi mí ṣẹ̀sín lórí 91,000 tọ́nà wá fi ẹkún àgbáyé tó fi rọ́pò ẹkún pure water kan fún mi. You have to be careful when it comes to social media. Ṣe rí, until government tó bá crack down Gistlover àti àwọn Esabod yìí, until then, ó ṣeé ṣe kí ogun bẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Fọlá Tinubu, on what condition ló fi lè ṣe DNA yẹn? Àgbàlagbà blogger ló sọ̀rọ̀, àgbà bully fún rẹ̀.
Kí lẹ gbọ́ tó pe rẹ̀? Àgbàlagbà blogger ló ń sọ̀rọ̀, àgbà bully fúnra ẹ̀. Ṣẹ́rí kó ti sọ, àgbàlagbà blogger ló ń sọ̀rọ̀, àgbà bully. She admitted that she's àgbà bully. Ìyàwó Angel, ìwọ ni mò ń sọ̀rọ̀ sí o, ìwọ ni mo bá lọ́rọ̀, torí wọ́n ló kéré. Àwọn tó ń bá forí gbárí, wọ́n ti tà tán, wọ́n ti rà tán. Ìyá ọkọ ẹ, ó ti tà tán, ó ti rà tán. Bàbá ọkọ ẹ ti tà tán, ti rà tán. Ìwọ ló ní life. By now, ó yẹ kó ti move on pẹ̀lú ọmọ ẹ. Ìwọ ni mò ń bá wí. Mo fẹ́ fi case mi, mo fẹ́ wá fi dẹ́ ẹ lẹ́kọ̀ọ́. Mo fẹ́ fi case mi, mo fẹ́ fi dẹ́ ẹ lẹ́kọ̀ọ́. Máa gbọ́ bọ̀ sórí pé ó dìdí sọ, she admitted that àgbà blogger ló ń sọ̀rọ̀, àgbà bully ló ń sọ̀rọ̀. Let's listen to it.
On one condition.
Okay.
Lizzy, àfẹ́kọ̀ọ́ náà ló ṣe DNA yẹn tó torí àwọn kan sọ pé wọ́n kò.
Lizzy, a fẹ́ kó lọ ṣe DNA ọmọ tó bí, torí àwọn kan sọ pé ìwọ kọ́ ló bímọ. Already Gistlover ti match Aláàfin of Ọ̀yọ́ pẹ̀lú ọmọ mi. Gistlover hold me to ransom. Esabod hold me to ransom. More than 2,000 bloggers held me in that ransom, and they asked me to bring millions of naira, which I paid them, torí pé mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni. I paid them. I paid all of them. I paid Esabod, I paid Gistlover, I paid all of them. Ìyàwó Angel, I wish you can understand the game tó ń fi ẹ gbá, torí kò sí nǹkan kan tó ń fẹ́ ṣe fún ẹ. Ńgbà tán bá fi ẹ́ pawó tán, tó bá tẹ́ wọn lọ́rùn, ó ṣeé ṣe kán yanjú ọ̀tá ẹ̀. Sórí ìyá ọkọ ẹ tó ń tẹ̀lé ẹ kiri, ó ṣeé ṣe kó jẹ́ pé òun gan ló tún máa fi kú ọ̀tá ẹ̀ kọ́ lọ́rùn. Ẹ béèrè lọ́wọ́ mi pé bo ni gọ́ọ̀mẹ̀ntì wà. Ẹ béèrè lọ́wọ́ mi pé bo lọ́lọ́pàá wà. Ẹ béèrè lọ́wọ́ mi pé ibo ni authority Nàìjíríà wà. Living in Nigeria alone, if you know how tough. Tẹ bá wo àwọn tó ń ti àwọn people yìí lẹ́yìn, believe me, they are stronger, stronger than the government. Believe me, believe me, I won't lie to you. Àwọn tó ń sponsor àwọn people yìí is a win-win game for them. They give them money and they still collect money from you as a victim. I'm opening up to you lẹ́yìn. Tí n bá ṣàbòsí pẹ̀lú ẹ, ìyàwó Angel, ó kù mí ó kọ lọ́hùn. Jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sábọ̀dù sọ díẹ̀ ńlá rẹ̀ wọ́n ilẹ̀ kó gbọ́.
Torí àwọn kan sọ pé wọ́n kò ló bímọ.
Mo bọ̀, ṣó gbọ́, ṣó gbọ́.
Lizzy, àfẹ́kọ̀ọ́ náà ló ṣe DNA yẹn tó torí àwọn kan sọ pé wọ́n kò ló bímọ.
Ṣe ti gbọ́? Ǹjẹ́ ńgbà tán sọ pé Lizzy kọ́ ló bímọ yìí, ǹjẹ́ yìí mọ̀ pé Esabod ti gba voice note lọ́wọ́ Fọlá? Ǹjẹ́ yìí mọ̀ pé Ṣẹpẹtẹ́rì Gistlover àti ẹnu ìṣó wọ́n ti jọ, àti Ṣẹpẹtẹ́rì Gistlover, wọ́n ti ní voice Mr. Lawal tó pọ̀ lọ́wọ́ àṣàgbà tẹ́sábọ̀dù ń sọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, ẹni tó gbé oyún fóṣù 9. Mo lọ sí UK o nínú oyún o. Gbogbo yín rí mi ńgbà tí mò ń polówó ọjà, tí mò ń polówó ilẹ̀ nínú oyún. Gbogbo yín rí mi o, gbogbo yín pátápátá lẹ rí mi o nígbà tí mo wà nínú oyún. Florida ni mo bímọ sí o.
Àwọn èèyàn ló wá bá mi ṣèkó mọ́ o. Àwọn nọ́ọ̀sì Yorùbá wà nù, nọ́ọ̀sì tó gbẹ̀bí fún mi o. Dókítà tó gbẹ̀bí fún mi, Black American ni, but àwọn nọ́ọ̀sì tó attend sí mi, Yorùbá wà nù wọn o. Àwọn fans mi wà nù wọn o. Lọ́jọ́ kó mọ ẹ̀rí bí mo ṣe kù bí bọ̀ǹgá fi ṣe o. Esabod dẹ̀ ń jẹ́ kó yé wa pé Lizzy kọ́ ló bímọ because they need money from Lizzy and because there is no government that will query them or that will do anything about it. Ìyàwó ń jẹ́ ṣó ti gbọ́, àwọn kan sọ pé ìwọ kọ́ ló bímọ. Gistlover dẹ̀ ti ṣe kí ni? Gistlover ti gbé Aláàfin of Ọ̀yọ́ àti ọmọ yẹn papọ̀. Ìyàwó Angel, kí wọ́n sọ pé kò ní dá fún yín, èmi kọ́ ni mo bímọ, èmi kọ́ ni mo bímọ náà nìyẹn. Ọmọ yẹn ni mo fẹ́ fogun jà kí n má bàa wá di ìyá òfò. Èyí tó yẹn tí n bá wo àwọn olórí burúkú blackmailers yìí tó bá ní àwọn ọmọ ẹ, ẹ̀yin gangan ni kò sí ọmọ kankan tó máa gbàdúrà kẹjẹ yìí o. Tó bá ní abiamọ, abiamọ lójókòó yìí. Mi ò tí ì rí abiamọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń suffer kiri lórí street lẹ́nu, tẹ́ bá ní ìyá tó dàbí Lizzy Anjorin, ẹ̀ ní suffer, torí ìgbà tán fẹ́ yí kádàrá yín padà, ya yín á dúró tán bí Lizzy ṣe dúró tán ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tó jáde school lẹ́ni tí ò ríṣẹ́, ó simple, torí ò ní ìyá bíi Lizzy ni. Tí n bá ní ẹ lọ́mọ tó bá jẹ́ kájọ fìmọ̀ ṣọ̀kan, wàá ní connection, wàá lówó. Àmọ́ tó bá sọ pé ò fẹ́ ṣẹ́ ṣe, ìyá ẹ̀mí gan yọ ẹ́ kò ní, mo yọ ẹ́ kò ní sọ ni èmi mi, mo yọ mi tí ẹ̀ mọ́ ẹ rí. Everybody ló mọ̀ mí fún yẹn. Tó bá ní Lizzy ní ìyá, o ò lè suffer láyé. It takes abiamọ láti mọ nǹkan tí mo fara gbà nítorí àwọn ọmọ mi. It takes abiamọ. Àwọn blackmailer tún wá jáde, wọ́n tún wá tàn búrò ní pé ẹ irú àwọn ọmọ ẹ gan tán, ojú á máa tì wọ́n. Ẹ̀yin lójú tì, ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere tí ìyá àti bàbá bí yín tẹ́ ẹ̀ padà jẹ́ èèyàn. Ṣé mi tí mò ń ṣe dáadáa, tí mò ń ṣe bẹ́ẹ̀ ṣe gbé ogun tó, mo dẹ̀ dìde, mo borí gbogbo yín, mò ń ṣe dáadáa. Ṣé èmi lọmọ tèmi? Ẹ rí i pé níbí báyìí, kí lẹ́sàbọ̀dù ṣe? Esabod ti set ọmọ yẹn fún dragging nítorí pọ́n fẹ́ máa fi mí gbowó. Gistlover náà wá post Aláàfin of Ọ̀yọ́. Ẹjọ́, ẹni tó bá ní picture yẹn kó fún mi. Ẹjọ́, mo bẹ̀ yín, ẹni tó bá ní picture yẹn kó fún mi. Gistlover náà wá post Aláàfin of Ọ̀yọ́. This is Aláàfin of Ọ̀yọ́ tí mo ti rí. Ẹ má gbàgbé pé lockdown wà ní 2019/2020 earlier. Aláàfin of Ọ̀yọ́ send oúnjẹ sí mi nínú COVID-19 yẹn. Ṣe mọ̀ pé láti 2019 ní gbogbo wa ti wà ní kónílégbélé títí wọ July tí mo fi wed. So ìgbà wo wá ni mo rí Aláàfin of Ọ̀yọ́ tó bá mi sùn? But wọ́n ní láti drag orúkọ ọba sí kó lè bá dùn. Wọ́n ní láti drag orúkọ ọba sí kó lè bá dùn. Gistlover, ńgbà tí Gistlover tó ń drag ọmọ mi pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́, ẹ wá ní pé Gistlover kò ṣe nǹkan kan fọ́mọ mi. Ṣẹpẹtẹ́rì Gistlover kó lógún ọdún láyé, ọwọ́ ẹ̀ ló máa fi gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló ń ṣe, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló ń fọwọ́ ẹ̀ kọ́, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló ń ṣe lábẹ́lẹ̀ àti lójú ayé. Àwọn people yìí ti ṣe aburú tó pọ̀. Ṣe rí time tí victim bá tó bá yíjú padà sí wọn, ẹ wá máa sọ ẹ ẹ ń ṣépè. Ńgbà tí Ṣẹpẹtẹrì Gistlover tó ń hà di Florida àti Aláàfin of Ọ̀yọ́ pọ̀, go and write, go and read everything. Ìpín ńláńlá ni Gistlover ń ṣe fáwọn ọmọ ẹ̀. Ó lóun máa fọwọ́ gbé ọmọ sí. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Gistlover, tí n bá parọ́, kẹ́ ẹ sọ pé mo purọ́. Àbí ẹ ríbi tí Gistlover tó ti post Florida pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́ tí ò máa pa ọ̀fọ̀ síbẹ̀? You all can testify to it. Ṣe rí Nigerians, wọ́n ṣòro bá dòwò pọ̀ torí memory wọn máa ń tètè bàjẹ́. Yes. Most especially Yoruba people. Ṣe rí memory wa bó ṣe rí rí àkínrántí nǹkan. Then when they were collecting money from me, they never knew I would be coming back. I was paying you guys because mo fẹ́ kára mi mọ́ní. Why tó ṣe jẹ́ pé Esabod àti Ṣẹ̀pẹ̀tẹ̀rì, they always target new mothers? The same game náà gbá ní 2019, the same game. Wọ́n need láti wá èèyàn fi pitch èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ, kẹ́ ẹ̀ lè ra pity, kẹ́ ẹ̀ lè bá dáwó. That is the whole concept. Nǹkan tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì fi ń jẹun nìyẹn látijọ́ ọjọ́ yìí. Tẹ́ ẹ bá lọ wo ìwọ̀nba ìgbà tó bẹ̀ sí ní fagídí lògbà yìí, 2019 ni, Nígbà téèyàn kan ṣẹ̀ṣẹ̀ bímọ, tó gbé wa kọlura wa, tó purọ́ mọ́ mi pé mo ṣépè fọmọ, tó lọ tí Esabod dìde, tó jọ ń ṣépè, tó lọ forúkọ mi sí Punch. Go and check. Ìgbà yẹn ló bẹ̀ sí ní rí owó, tó lọ ń rent ilé tí àwọn ará Òṣòdì náà ràn lọ́wọ́. Go and check, go and check, go and check. I'm challenging you. Ẹni tó yàgbẹ́ ti gbàgbé, èmi tí mo kò gbàgbé. Ìyàwó Angel, jẹ́ ká jọ gbọ́ fídíò yìí sí. Bá mi pààrọ̀ aṣọ.
Àwọn kan tẹ̀sán kọ́mọ tó wà lamẹ́ríkà ló bímọ, èmi ò mọ̀ o.
Ṣe gbọ́, àwọn kan sọ pé èmi àti Esabod ò níjà o, all because they want to collect money. Wọ́n ní ọmọ tó wà lamẹ́ríkà ló bímọ. Amẹ́ríkà dẹ̀ máa gbà kẹ́ ẹ gbé ọmọ tí ò ń ṣe ọmọ títí yín, even tó bá jẹ́ pé ẹ adopt ọmọ yẹn ni, document Amẹ́ríkà máa fún yín. Mo rò pé ẹ lè gbé ọmọ kúrò lamẹ́ríkà within days or weeks tó ẹ pé ẹ adopt. Àbí téèyàn bá bímọ lọ hospital ní Amẹ́ríkà, ṣé international passport yín kọ́nà máa fi wọ document ọmọ? Torí bí tèmi bímọ sí lamẹ́ríkà, bí mo ṣe ń débẹ̀ tí mo fẹ́ bímọ, tí wọ́n ti ń ṣe antenatal fún mi, wọ́n gba international passport mi, òun náà fi sínú system. Gbogbo date mi, everything mi ló ti wà nínú kíni wọn. Ọjọ́ tí mo bímọ, wọ́n kó document kan, wọ́n ní kán fi ránṣẹ́ sí bàbá ọmọ ní Nàìjíríà. A bẹ̀rẹ̀ sí ní sign àti lọ́ọ̀yà, wọ́n email ẹ̀ padà, àwa náà email ẹ̀ padà. So daughter mi tó dúró tì mí, ẹni tí mo bímọ sílẹ̀ ní Florida, èèyàn mímọ̀ ni, èèyàn ńlá ni o, èèyàn tó jẹ́ wípé ní gbogbo Florida yẹn, 90, ẹ má ẹ̀ka exaggerate, 75% people gbọ́dọ̀ mọ ẹnìyẹn. Ẹni tí mo bímọ sọ́dọ̀ ẹ̀ lamẹ́ríkà, tí mo bí oṣù 3 náà fi ń fún mi lóúnjẹ ọ̀fẹ́. Ńgbà tí mo dé New York, ìyàwó bọ̀dá mi, èèyàn mímọ̀ ni wọ́n ní New York o, ó sì ń bá mi fomi gbóná tẹ ara o.